Olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọ́rẹ́, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọ́rẹ́. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọ́rẹ́. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.
Ọlọ́run alágbára, dúpẹ́ nítorí pé ẹ dára. Ògo ni forúkọ yín nítorí pé ẹ tún tọ́ wa sọ́nà lénìí. Á jí lówùúrọ̀ kùtùkùtù láti lọ sílé ìjọsìn àti láti lọ gbàdúrà, láti lọ sin Ọlọ́run Bàbá lórúkọ Jésù. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà pé lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ ìsinmi lélẹ́yìí, ìbùkún òwúrọ̀ kùtùkùtù ó yá dà lé wa lórí. Ẹ jẹ́ ká ráàánú gbà, ẹ jẹ́ ká rí ojú rere yín lórúkọ Jésù Olúwa wa. Mo kí wa káàbọ̀ sí ètò lówùúrọ̀ kùtùkùtù ní ọjọ́ ìsinmi. Gbogbo ọjọ́ Sunday bíi ilé ìdìde lọ sílé ìjọsìn láti lọ sin Olúwa. Mọ́sáláì jáde lọ ilé ìjọsìn láti lọ sin Olúwa. Mọ́ rò pé inú ilé ló ti ṣèsìn tàbí lórí online ló ti máa ṣèsìn. Lọ sílé ìjọsìn kó lọ sin Olúwa. Mo ti sọ fún pé nígbàkigbà tí bá lọ ilé ìjọsìn, ẹ máa rí i pé Olúwa lẹ̀ ń wá lọ. Ẹ má máa rí bí ẹni pé ènìyàn lẹ̀ ń wá lọ tàbí ẹ kàn ṣeré lọ. Ẹ rí i pé ẹ lọ sin Ọlọ́run lọ́jọ́ Sunday. Ẹ jẹ́ ká wo lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ ìsinmi ti òní. Ẹ jẹ́ ká wo ìwé Éfésù orí 5. Ìwé Éfésù orí 5. Ìwé Éfésù orí 5. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 11. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 11. Ẹ má ṣe bá aláìléso iṣẹ́ òkùnkùn kẹ́gbẹ́ pọ̀, ṣùgbọ́n ẹ kúkú máa bá wọn wí. À ń lọ ilé ìjọsìn o, a fẹ́ lọ sin Ọlọ́run, a fẹ́ lọ wojú Ọlọ́run. Ẹ jẹ́ ká ké pe Olúwa kí Olúwa kó dá sọ̀rọ̀ wa. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Paul wí ń bì. Ẹ má ṣe bá aláìléso iṣẹ́ òkùnkùn kẹ́gbẹ́ pọ̀, ṣùgbọ́n ẹ kúkú máa bá wọn wí, nítorí ìtìjú tilẹ̀ ni láti máa sọ̀rọ̀ nǹkan wọn ni tí wọ́n ń ṣe níkọ̀kọ̀ láàárín ọmọ Ọlọ́run, nínú ilé Ọlọ́run, nínú ìjọ Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ 13. Ṣùgbọ́n ohun gbogbo tí a ń bá wí ní ìmọ́lẹ̀ ń fi hàn, nítorí ohunkóhun tí à ń bá ń fi nǹkan tí bá ń fi nǹkan hàn, ìmọ́lẹ̀ ni. Nítorí náà ni ó ṣe wí pé, jí ìwọ ẹni tí ó sùn, sì jí dìde kúrò nínú ikú, Kristi yóò sì fún ọ ní ìmọ́lẹ̀. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ìmọ́lẹ̀ là ń béèrè fún. Á béèrè fún ìmọ́lẹ̀, á dẹ̀ bá iṣẹ́ òkùnkùn, á bá wọn wí ẹjọ́. Iṣẹ́ òkùnkùn láyé ọmọ rẹ, lórí ilé rẹ, lórí iṣẹ́ rẹ, àtijẹ rẹ àti mú rẹ tí òkùnkùn gbédè. Irú ní wákàtí tí à ń ṣe òwúrọ̀ kùtùkùtù yìí, o lè fi bọ́ Ọlọ́run sọ̀rọ̀ pé gbogbo iṣẹ́ òkùnkùn tán ṣe láyé mi, gbogbo iṣẹ́ tí òkùnkùn ṣe lórí iṣẹ́ mi, tó ń ṣe lórí ilé mi, Olúwa bá mi mú kúrò. Ẹ̀yin ìgbà yẹn para rẹ mọ́ nǹkan ìtìjú wọ́n jọ bá lọ́wọ́ rẹ. Lónìí là ń bá àwọn nǹkan ìtìjú lọ́wọ́ àwọn wòlíì, àwọn pásọ̀, àwọn ọmọ ìjọ, àwọn òṣìṣẹ́, àwọn adarí. Ṣùgbọ́n kì í sọwọ́ Jésù láti bá. Níta bá bá lọ́wọ́ èèyàn, kì í sọwọ́ Jésù. Rúra ẹ sókè kó lọ gbàdúrà, má jẹ́ kí yín ó discourage ẹ. Mọ́ rò wípé torí ìyẹn ò ṣe ní sin lọ́run lówùúrọ̀ kùtù ní ọjọ́ ìsinmi. Wọ́n wọ ẹsẹ̀ 10 lákòókò, wo orí 6 ẹsẹ̀ 10, orí 6 ẹsẹ̀ 10, orí 6 ẹsẹ̀ 10. Ní àkótá ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, kẹ́yìn kí ó sì kọjú ìjà sí àrékérekè èṣù. Ní àkótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa. Alágbára bíi báwo? Ẹ jẹ́ alágbára nínú Olúwa, kí ẹ kọjú ìjà sí àrékérekè èṣù lówùúrọ̀ ọjọ́ ìsinmi.
Gbogbo iṣẹ́ èṣù, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, ẹ kọjú ìjà sí, nítorí kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ni àwọn bá ń jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá àti àwọn aláṣẹ bíi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ojú ọ̀run, òun là ń bá jìjàkadì. Òwúrọ̀ kùtù ojú ọjọ́ ìsinmi, gbàdúrà pé gbogbo ẹni tó ń fogun jọ, kọ́lọ́run fogun jà wọ́n. Àwọn tó ń dúró tó ń yọ ẹ́ lẹ́nu, kọ́lọ́run yọ wọ́n lẹ́nu. Gbogbo àwọn tó ń fìjì bọ́jà, kọ́lọ́run bá wọn wí. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, lákòótán ara, jẹ́ alágbára nínú Olúwa. Báwo ló sì jẹ́ alágbára? Ó súnmọ́ Olúwa, ó bẹ̀ Olúwa pé kó fi ara rẹ̀ hàn ọ́. Ìyẹn nìkan kọ́, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Àìní ìhámọ́ra Ọlọ́run ló fà ṣe ń bá àwọn èèyàn o. Kò sí ìhámọ́ra Ọlọ́run lọ́tà ṣe ń bì wá ṣubú o, náà ṣe ń ba ṣẹ́ jẹ́, bọ̀nà jẹ́, bọmọ jẹ́. Àṣẹ àmọ́ ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó sì kọjú ìjà sí kíni àrékérekè èṣù, irọ́, àìṣòótọ́, àìṣòdodo, ẹ kọjú ìjà sí. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ẹ wá Ọlọ́run, ẹ kú ònú ẹran ara, ẹ wá Ọlọ́run, ẹ bẹ́ ẹran ara jìjàkadì, ẹ wá Ọlọ́run, ẹ bá ìjòyè àti àwọn ọlọ́lá ayé àti àwọn aláṣẹ ibi òkùnkùn ayé, ẹ bá wọn jìjàkadì àti ẹ̀mí búburú ojú ọ̀run, bá wọn jìjàkadì nínú àdúrà rẹ lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ ìsinmi. Kéèpọ̀ Ọlọ́run lórí gbogbo ìhà tí ọ̀tá àtagbára yìí tó fi ń bọ́ ọjà pé Olúwa gbà mí. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ó ṣe rere, ó làlùyọ, ọkàn rẹ ó balẹ̀, àṣeyọrí ó dé. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ìwọ náà ó làlùyọ. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, tiẹ̀ ó ṣeé ṣe o. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ìrìnlẹ̀kùn ó sì fún ọ o. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ó rí tí ẹ ṣe o. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, á gbé ọ dìde. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, á sọ ọ́ déèyàn. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, á gbé ọ ga, á fi àánú àti oríire á fi kàn ọ́. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, á fi ojú rere wò ẹ́. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, á fi àánú á fi kan ayé rẹ. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, á fi ìgbéga àti àṣeyọrí á fi kan ayé rẹ. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ó làlùyọ, ire rẹ ó dé, ọkàn rẹ ó balẹ̀, á gbé ọmọ rẹ dìde, á sọ ọmọ rẹ dálágbára. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ìgbéga, ayọ̀, ìgbéga, ìdùnnú, ìgbéga, àṣeyọrí, ìgbéga, ohun rere yóò wọlé tọ̀. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ò ní wà bákan náà mọ́. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ọmọ rẹ ó làlùyọ. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ó rí tí ẹ ṣe. Bílẹ̀ ṣe mọ́ lọ́jọ́ Monday, lọ ṣe rere, lọ làlùyọ, lọ rí tí ẹ ṣe. Ìgbéga yóò wọnú ayé rẹ. Gbogbo agbára tó ń yọ ẹ́ lẹ́nu lójú lójú àlá, Ọlọ́run ó tẹ̀rí ẹ̀ bá fún ọ. Àlàáfíà fún yín, àlàáfíà fún gbogbo yín. Ògo ni forúkọ Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àwọn táwọn ojú Olúwa fún nǹkan kan láti gbà tipẹ́tipẹ́, owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọ́rẹ́, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọ́rẹ́. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀n agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọ́rẹ́. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.